Hallelujah.
Hallelujah.
A dẹ̀ ti rí ẹ̀yìn àwọn tó pa ìbò mọ́ Abíọ́lá.
And we have seen the end of those that cheated Abiola and annulled the June 12 election.
Hallelujah.
Hallelujah.
A dẹ̀ ti rí àwọn tó yí ìlú mọ́ Awólọ́wọ̀ lórí tó gbé fún Ṣàgàrí.
And we have seen those who defrauded Shagari, that defrauded Awolowo and gave the queen to Shagari.
Awólọ́wọ̀. Because Ọbásanjọ́ said.
Ọmọ ẹ̀.
But he saw his son.
Ó dẹ̀ tún ní president tó máa rule.
And he said he has seen the president that will rule.
No, ó lóun ò rí eléyìí tó máa rule ní 2023.
He said he did not see know the president that will rule back then in 2023.
Pé wọ́n kì í fi hàn.
That they are yet to show him in a vision.
Àti ní president ń sìn.
And even till now, he has not seen the president.
Bẹ́ẹ̀ ló dẹ̀ tó wá sọ tẹ́lẹ̀ yìí.
And he now said this.
Ó lóun ti rí eléyìí tó máa rule ní 2023.
Àwọn èèyàn wá síbí.
May God not allow them bring some people here.
Ṣé la máa sọ mọ́lẹ̀ kó máa lọ pa àwọn òṣèwà?
We will need to tie him or her down for them to go and call torture here.
Nǹkan tó kàn wọ́n ní kán wá gbà.
What is their business here? They should come and tell us.
Òní ẹ bá wa yọ ara nínú Kristi.
Say rejoice with us, brethren in Christ. Wákàtí o. Ọ̀gbọ̀n ńlá ṣí sílẹ̀. Láti Serubábélì. Lóko bàbá ẹ̀jẹ̀. Ní ọ̀dọ̀ rẹ̀. Gbọ̀ngàn Kristi. Láìpẹ́ acapella. Làwọn ọmọ bàbá rẹ̀. Ayé sílẹ̀ sátọ̀ Kristi. Gbé mímọ́. Gbèkérúgbò.
Hallelujah.
Hallelujah.
Ṣé ó ti tán àbí ò tán?
Is it finished or is it left?
Ṣé ó ti tán àbí ò tán?
Is there anything remaining?
Ṣé ó ti tán àbí ò tán?
You ask yourself from the things you see, is there anything left?
Because when you look at what we are seeing around now,
Nítorí pé tá a bá wo gbogbo tó wà láyìíká wa àti lórí ayé ìsìn.
ayé yìí ò ní ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan.
This world has nothing, the world has gone. Ẹlẹ́ṣẹ̀ ò ní. Kò padà. Àánú bàbá
Níbo ló ní ká padà wá?
He said, where did he say? He said, you should come.
Bàbá ní ká kárí Olúwa. Bàbá ní ká kárí Ọlọ́run. Bàbá ní ká kárí Ọlọ́run. Bàbá ní ká kárí Jésù. Bàbá ní ká kárí Ọlọ́run. Láì rí láì fàkókò ṣòfò.
Without saying much, without wasting our time.
Ọmọ tó lágídí.
A
Gani Fáwẹ̀hìnmí gbàgbọ́
We were alive when Gani Fawehinmi vied for the president.
Bá ṣe advice lọ́jọ́ ẹ̀kọ́ má gbà kó tí kó gbé báyìí.
Even I would have advised him that he should not vie for that seat, he should have just continued.
Carry traveling bag.
Okay, he should just carry the travel bag.
Nígbà tó máa ka ìbò Gani Fáwẹ̀hìnmí,
And when the votes for Gani Fawehinmi was counted,
ìbò ẹ̀ ló tó jọ ti Bákàrè.
his votes there is just like that of Bakare.
Nígbà tí Bákàrè fìdí rẹmi l'Àbújá,
When Bakare fell off in Abuja,
wọ́n di ó tírì ló wà ní báyìí ẹ̀.
he only got three voters.
Bọ̀dọ̀ ti kó àwọn ẹ̀ sí airport pé ó ti dé láti Àbújá.
But people were waiting for him at the airport that as soon as he comes from Abuja, that they will sing and rejoice with him and celebrate.
Wọ́n fi ìlú pàdé ẹ̀. Àtìgbà yẹn mo ti mọ̀ pé gbogbo àwọn ọmọ ìjọ orí wọn ti bàjẹ́.
That is when I know that all members of his church, that they are foolish.
Then àwọn Abẹ́òkúta pàápàá orí wọn ti bàjẹ́.
And I also know that all those Abeokuta
Ọmọ yín lọ contest, ó gba tírì.
you send someone to
Ọmọ olódò kí ló gbà bí millions. Ọmọ Ọ̀yọ́ ẹ̀.
Olódò got millions, while Pastor Bakare got three,
Wọ́n tún fi jìtá sílùú wẹ́kọ̀mù.
and they was being welcome, celebrating, and they were even blowing the trumpet.
Wọ́n fún kàkàkí. Kàkàkí olódo.
That is the trumpet of the righteous.
We have seen it all.
As he rí it on.
Àwọn olè ló rule wa lẹ́nìí.
It is the things that are ruling us today.
Àwọn tí a bá ní kí a ṣe òfin tó ní lárí,
If we truly want to do a very good law,
tó lè jẹ́ àwọn olè ló máa sign ẹ̀.
and you now see that it is the thieves that will sign it.
Gbogbo àwọn Boko Haram tó wà nínú igbó wa pátápátá.
All these Boko Haram and bandits that are lying in the forest,
Mọ́tò Dangote ló wọ̀, Dangote ló kó wọn wá.
which vehicle will bring them?
Dangote ló kó wọn wá.
No vehicle can convey them.
Òun ló kó wọn wá, kò kó sìmẹ́ǹtì mọ́.
Okay, vehicles are the one bringing the Boko Haram and bandits. No more carrying the cement bags again.
Gbogbo toll gate tó lù fọ́ lẹ́nu tó máa jẹ́ gbèsè lọ́rùn Abíọ́lá bàbá tó máa jẹ́ gbèsè lọ́rùn bàbá Tinubu yìí. Àwọn ọlọ́pàá bá ti wọ́n lù fọ́.
Even the toll gates wey they usually
Ìlú wo ló ní lárí tí ò ní toll gate?
where they can check them, these toll gates have been vandalized.
No, he push it off so that Dangote will not pay anything.
Wọ́n ní wọ́n mọ̀ọ́mọ̀ bá èyí tí ń ṣe toll gate wọ̀nyí jẹ́ kí àwọn èyí tí ń ṣe bandits kan lè rọ́nà lọ freely.
We see it all.
Àti rí i tán.
Kí ni ìwàásù tèmi?
What is today?
What is the topic for today? If anybody should come to you and lie,
Tí ẹnikẹ́ni bá wá sọ́dọ̀ rẹ tó parọ́,
tell him, "I remember the sermon I received yesterday."
sọ fún wípé mo rántí èyí tí ń ṣe ìwàásù tí mo gbọ́ lánàá.
Kí ló tún kù tó fẹ́ sọ?
What else do you want to say?
We see it all.
Àti rí gbogbo ẹ̀ tán.
Hallelujah.
Hallelujah.
Ẹni ọ̀rẹ́ dà.
The one who, whoever that is betrays, whoever the friend betrays, even the family can betray you.
Ẹni ọ̀rẹ́ dà. Ẹni ọ̀rẹ́ dà. Ẹni abínibí. Ó dàbí ẹnìkan tó wá sọ́fíìsì mi.
Someone came to my office.
Ó lóun Olúwaṣẹ́gun kò kú mọ́.
He said his name is Oluwasegun and he no go die again.
Olúwaṣẹ́gun kò kú mọ́.
Oluwasegun no go die again.
Kò kú mọ́ àtìyá ẹ̀ kọ́.
What about Kokuma and the mother?
Ẹ́ ẹ sọ dáadáa. Nǹkan kan. Kò kú mọ́ àtìyá ẹ̀.
Kokuma and the mother will die.
Wọ́n tanra wọn ni.
They are deceiving themselves.
Ó dàbí ẹni tó jà ní bọ́sọ̀.
It's just like the one fighting at the bus stop.
Mo sáà mo rí.
Ìgbà táyé pè wá tí ikọ̀ láti jẹ.
Mo rí èkú
Ẹkú lè ṣe kó mi yọ o.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa. Ọ̀rẹ́ yóò ti yé yín dá. The topic for today, kókó làwọn Àwọn ẹgbẹ́ wà kiri lọ. Ó ní bí mo bá ti kú. Kò yí Ọlọ́run nípò padà. Àìkú mi ò kò máa yí Ọlọ́run nípò padà. Torí pé mo wà èyí mo wá yọ ò bàbá. Pé wọ́n sọ lè bá ẹ sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹni rẹ̀. It's never too late. It's never too late. Tí kẹ́tẹ́kẹ́tẹ́ bá lè sọ̀rọ̀,
If the horse of Balaam can speak, there is nothing impossible for God.
kò sí nǹkan tó ṣòro fọ́lọ́run àti ṣe fún ẹ. Tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ kó rọ́nà lọ.
Ask for forgiveness.
Tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ kó rọ́nà lọ.
Ask for forgiveness so that you can prosper.
Jésù Olúwa wa.
Jesus' name I pray.
Praise God, hallelujah.
Praise God.
Jẹ́ kí orí ọ̀fẹ́ ti bàbá. Eléyìí tẹ́ ti fi ẹnu ara yín sọ tó máa mú lọ sílé àṣẹ. Àwọn áńgẹ́lì kan rán sí ẹ̀mí bá wọn. Nígbà tí ire ayọ̀ yín bá wá ojú yóò ní re. Ẹ ní fi ìwà yín bá ọ̀rọ̀ yín jẹ́. Àní jọra wa lójú. Àní gbéraga. Àní ṣe tètè. Àní ṣe wọ́tọ̀ bọ́ọ̀lẹ̀. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Hallelujah méje bí ẹni tó máa bọ́ mọ́ oṣù July láì ní wàhálà. Hallelujah méje bí ẹni tí ò ní wá mọ́ sí. Hallelujah méje bí ẹni tí ò ní lọ sọ́sítà.